On Saturday, July 20th, 2024, the Iyaloja General of Nigeria, Chief Dr. Mujidat Folasade Tinubu-Ojo, paid a working visit to Ilorin, the capital city of Kwara State. She was received by the First Lady of Kwara State, Her Excellency Ambassador Professor Mrs. Olufolake Abdulrazaq, at the Kwara State Government House in Ilorin, where Iyaloja commiserated with the government of Kwara State over the passing of the Iyaoja of Kwara State, Alhaja Sidikatu Asabi Akaye, who passed on last week. The First Lady, in her welcome address, appreciated Folasade Tinubu-Ojo for the way she organized the market structures across the country, particularly in Kwara State, and she commended the traders in Kwara State for always supporting the programs of Governor Abdulrahman-led administration.
Àti gbàgbọ́ yín ẹ̀ka o, gbogbo ọlọ́jà ń bẹ lẹ́yìn ẹ, gbogbo ọlọ́jà ń bẹ lẹ́yìn ẹ o.
Please come with me as I take you through the documentary of the courtesy slash working visits of the Iyaloja General of Nigeria to Kwara State. Thank you.
Afọláṣadé mi Màláìka, ọmọ Jagaban, ọmọ olódò dá o, ọmọ màmá mi Àṣàbí Màláìka, Afọláṣadé mi Màláìka.
Fọláṣadé Màláìka, Màláìka, Fọláṣadé Màláìka, Fọláṣadé Màláìka, fún gbogbo ẹgbẹ́ ọlọ́jà. Fọláṣadé Màláìka ìlú, fún gbogbo
Áfíríkà pátápátá. Ọjà ni wá o, àwa sani, àwa sani ìyá olóṣèlú ẹgbẹ́ ọlọ́jà.
You can hear the traders singing songs asserting their importance to the politics and politicking within their societies and the where they apply their trades across the country.
Good morning, how are you?
Thank you very much, Ma, for coming for the condolence visits to Kwara State. We hope your journey has been very easy, and you have not had any issues coming to Kwara State. And so far, you've experienced the harmony of Kwara State. I would like to thank you for your good leadership, because so far in our markets in Kwara State, we've actually had very ease of doing business with all the women in the markets. We've not had any issues. In the reign of the former Iyaloja, we had peaceful deliberations in the market, and they've always been in support with the government as well as the Ministry of Commerce, Innovation and Technology. So I will not take too much of your time because I know that you are on a very tight schedule. We thank you for your visit, and we hope that you will keep Kwara State in mind. And as you are going, we hope you will go with harmony and peace. Thank you.
Your Excellency, our mother in the state, Ambassador Professor Olufolake Abdulrazaq, our Iyaloja General of Nigeria, of Africa, worldwide, Mrs. Folasade Tinubu-Ojo. It is a great privilege having you in our state today. And like the First Lady has said, I would also like to reiterate it again that I don't think there is any government in Nigeria today that has taken care of our market woman like Kwara State. Under the leadership of our amiable governor, because there have been a lot of interventions ranging from infrastructure. I remember one of the first, yes,
Yeah, because the every house
yes, the Bubu market has just been completed. The first one has been completed by our governor. And then Kwara State, as a strategic state in Nigeria, have been the gateway between the south and the north. The governor has really prioritized the efficiency of all infrastructure in the various markets in the state.
Because as you can also know, we have a lot of tribes selling in all of this market, and despite that, we still have one of the peaceful markets in Nigeria today. Yes. And again, water infrastructure is also very efficient in some of these markets in the state. And then finally, I would like to also say that we are appealing to you to implore other state governors to emulate our governor in terms of grants for market women in the country, because in Kwara State, we have the Owo Arugbo, we have the Owo Ishowo for market women, and we have a lot of other palliatives for market women in the state. Ben, so à ń bẹ̀ yín ni kí ẹ bá wa sọ fún gbogbo ìyálọ́jà Nàìjíríà kí àwọn governor wọn kó mú àkọ́ṣe ti governor tiwa láti rí pé àwọn ọlọ́jà wọ́n ń kóná sí ọjà wọn, because the petty businesses in Nigeria is the backbone of our economy in Nigeria, and it is important that we continue to support them. Thank you, ma.
And the First Lady welcomed Iyaloja General to Kwara State.
It is high time for Your Excellency to deliver your Thank you very much, our dear Iyaloja General, Mrs. Folasade Tinubu-Ojo, and your entourage. I want to welcome you specially to Kwara State. We thank you for taking the time to come commiserate with us over the loss of the last Iyaloja General, Mama Akaje, in Kwara State. She was very good. She was very up and doing. And it was a pleasure to work with her and all market women and men. We have the Iyaloja, we have the Babaloja, and we go around the markets. I remember the last time I was at, what's that market I went to? Ago Market. So we were all there together. They spoke, I went round, they did everything. They have a good organizational structure, and it is that structure that we've been working with. As they've told you, the governor is so dear to them because he has been giving them grants, their Owo Ishowo, and for the older ones, the Owo Arugbo, Owo Opó, gbogbo ẹ̀. So it's part of the social investment programs in Kwara State. And also on the back of that, I also lend a little helping hand to give what I can from time to time, because we see that they are our ears to the grassroots. Like when we're working on our drug abuse campaign, we use them with the NOA. They go to the markets with our megaphones and all these things with our messages. They help us to distribute our flyers and make sure that people are listening and to the message, on drug eradication, sexual and gender-based violence, and all these other things that we are working on. So they've been a very good partners with the state. We're very proud of all what they're achieving and what they're doing with the money given to them. Start little businesses, and they've always given them space. There's no, in some markets it's so political. You can't, people can't start new afresh, but they are very good. They accommodate new members. They accommodate everybody. Once they see anybody coming new, they embrace them. So they're doing very well. We're proud of them. And with the new markets, the Bubu market, the Bubu market, and now we know that there's an extension. We'll continue to try to give them spaces and make sure that they reduce the cost of the rental spaces and things like that. We'll continue to look after them for you. And we hope that you will come to Kwara more often to come and do more things with us. It will be very, very happy. We'll be very happy to have you here all the time. Look at how animated they all are because the Iyaloja General is here. So they're very happy. And because they're happy, I am happy. So welcome once again to Kwara. Thank you for coming with your entourage and with the monarch. So we're very happy to have you. Thank you for the condolence visit. May her soul rest in peace. And may God continue to be with her family, guide them and protect them. Added to like you said, everybody, á dàgbà, wọ́n á darúgbó dáadáa, dáadáa, dáadáa. Àmín, àmín. So thank you, everyone. Thank you, thank you, thank you, thank you. Executive
Governor of Kwara State and the chairman, Governors, Nigeria Governors Forum, whom you are representing today, because 1 plus 1 in marriage is one. So having met you, I know I've seen His Excellency. Thank you so much. Since we got here yesterday, they've been taking care of us. I must appreciate you for the gesture. I appreciate you for the hospitality. And thank you also for taking care of our people here, the market leaders. Sincerely, I appreciate you, and I want to commiserate with you on the passing of the market leader, Alhaja Sidikat, aka Akaje. Thank you, thank you. May we never encounter or experience such in Kwara State again. Whoever is going to pass will be as old as Methuselah. Thank you, thank you, thank you, thank you for having us.
At this point, the Iyaloja General of Nigeria, Chief Dr.
May God Almighty honor.
Mujidat Folasade Tinubu-Ojo, paid a condolence visit to the Akaje's family over the passing of their beloved sister, mother, grandmother, who passed on to glory.
Sallu ala Nabi Karim. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ ọlọ́jà, ẹgbẹ́ ọlọ́jà,
Àtàlówó lọ́wọ́, àtàsóríire,
ẹgbẹ́ ọlọ́jà, ẹ̀kẹrin ńkọ́?
Àlùbáríkà.
Àlùbáríkà máa jẹ́ ti gbogbo wa. Iṣẹ́ ìṣe wa, Ọlọ́run á fi àlùbáríkà tó pọ̀ sí. Ojú ò ní tì wá.
Àmín o, àmín,
Alálẹ̀ ọjà á gbè wá, á gbè wá sówó sọ́mọ, sí àlàáfíà àtàìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀.
àmín,
A máa lọ rí, a máa bọ̀ rí, a máa rílé wọ̀, a máa róde já. Ajé á filé wa ṣelé, á fọ̀dẹ̀dẹ̀ wa ṣe ibùgbé. À ní ajé lọ́wọ́, a ní ní lọ́rùn.
àmín o, àmín,
Ìránṣẹ́ wa lẹ́lẹ́dàá pé tá a bá ti ń pe ajé á máa jẹ́ wa ní gbèjégbèjọ.
àmín o, àmín,
Ibi tẹ́gbẹ́ wa ti ń náwó àní lójú ń bẹ̀ o.
àmín falẹ̀kùn,
Nàìjíríà á dùn, á dẹ̀rọ̀, á
àmín.
àwa tí à ń jẹ ọ̀wọ́n nísìnyí, lágbára Ọlọ́run ọba, á jẹ ọ̀pọ̀. Nàìjíríà sì máa dùn. Á ti ọwọ́ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Àkọ́bí ọlọ́jà fún
Á dùn, á dán lórí wọn. Láti Ọlọ́run á lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ àlòyẹ fún orílẹ̀-èdè Nàìjíríà.
àmín,
Lápapọ̀ gbogbo wa, nígbà tí Nàìjíríà bá ń dùn tó ń dán, wọn ò ní fi wá ṣàwátì o.
àmín o,
Wọn ò ní dúró ìṣẹ́jú kan fẹ́nìkan
àmín o.
lọ́lá àwọn tó ṣílẹ̀kùn àná tán ṣí tèní tán tún máa ṣí tọ̀la. Lọ́lá láhùlà wàlá quwwata illa billah. Bismillahi fatiha. Rahman Rahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahman Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Gbogbo ìdílé Akájé lápapọ̀, mo kí yín. Bàbá wa Mọ́gàjí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àsìkò tẹ́ ẹ fi sílẹ̀. Mo wá kí yín kú ìrọ́jú ẹni wa tó lọ. Ojú ò ní tì yín. Ọlọ́run á dúró tì yín. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣújẹ, ẹ̀ ní tọ̀jẹ.
Àmín.
Wọn ò ní tọrọ kú fún yín. Bó ṣe wùn kẹ́ pẹ́ láyé tó, ẹlẹ́yìn ò ní síwájú. Gbogbo ìdílé Akájé lápapọ̀, mo kí yín. A kú ara fẹ́ra kù, a kú àṣojúsẹ̀yìn, a kú àṣẹ̀yìndè ìyá wa, a kú àṣẹ̀yìndè o. Ọlọ́run ò ní ṣe lákùúfà nínú ẹbí o, kò ní ṣe lákùúfà nínú ẹgbẹ́ ọlọ́jà.
Àṣẹ mà.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fi kú, á fi ṣèsinmi fún wọn. Gbogbo ohun tán wá fi sílẹ̀ pátá, Ọlọ́run ò ní fọwọ́ ìbàjẹ́ kàn. Nǹkan tó mí àti tí ò mí, Ọlọ́run ò ní fọwọ́ ìbàjẹ́ kàn. Èwo ló tún ṣẹlẹ̀? Àní rírú ẹ̀ mọ́. Ẹni máa kú á dàgbà, á dògbó lọ́la láhùlà
Wàlá quwwata illa billahi.
lábìlà ṣèsinmi fún wọn. Nǹkan tó bẹ̀rẹ̀ látorí ìyá bàbá mi, Àbíbátù Àṣàbí Ọ̀kín.
Àṣàbí ni o.
Mọ́gàjí.
Àṣàbí di méjì.
Ìyá wa Akọ́sílẹ̀.
Bẹ́ẹ̀ni, Àbẹ̀bí.
Àbẹ̀bí Akọ́sílẹ̀. Àti àwọn tí wọ́n gbé Sidikat Ọba Àkájẹ Àṣàbí. Ọlọ́run á bá wa dá gbogbo wọn pọ̀. Gbogbo ọlọ́jà lọ́jà tó ti lọ àti gbogbo òkú mùsùlùmí lápapọ̀, ẹ jẹ́ ká ṣe bísímìláì mẹ́ta àti kúlíwò àlá mẹ́ta fún wa. Kọ́lọ́run bá wa kó ládẹ̀ kó fi bá wọn, kó fi pàṣẹ déédéé wọn rẹ́. Bismillahi rahman rahim. Kúlíwò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahi rahman rahim. Kúlíwò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bismillahi rahman rahim. Kúlíwò Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run á bá wa fi ládàá kúlíwò láàwẹ̀, á fi ṣe ìkẹ́ ìgẹ̀ fún wọn, á bá wa da gbogbo wọn pọ̀ kẹ́. Á fi ṣe omi fún wọn, kò ní fòǹgbẹ sàárè gbẹ wọn, á fi ṣe oúnjẹ fún wọn, kò ní fi ebi sàárè pa wọ́n, á wá fi pa gbogbo àìṣedéédéé wọn rẹ́. Lọ́la láhùlá.
Wàlá quwwata.
Mo dúpẹ́ púpọ̀, mo ti gbọ́ àwọn àlàyé tẹ́ ṣe ẹ ní àti sọ ọjà kan ní orúkọ wọn tó immortalizer. I'm going to discuss that with the government of Kwara State. And I'm going to visit the market round. We will visit the market where she was leading. Then we'll see.
As soon as the Iyaloja General departed the Akaje's family house, she paid a courtesy call to one of her fathers, Alhaji Chief Dr. Abdurrahim Oladimeji, the founder of Al-Hikmah University in Ilorin, Kwara State. They both shared fond memories of the past as Baba Oladimeji showered prayers on his daughter Folasade Tinubu-Ojo as he urged her not to be weary in her good works.
Ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé? Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun. Ẹ ọ̀rọ̀ tó jẹ́ nǹkan o, wọ́n wà dáadáa pẹ̀lú ògùn Ọlọ́run ọlá àlẹ́ mọ́mọ́. Èmi ká ẹ jókòó, ẹ jókòó. Àfáàdà